INEC ti sún ètò ìdìbò sípò gómìnà àtàwọn aṣòfin ìpínlẹ̀ síwájú o. Àjọ elétò ìdìbò àpapọ̀ ilé wa, Independent National Electoral Commission, INEC, ti kéde pé ètò ìdìbò sípò gómìnà àti ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ táwọn ọmọ Nàìjíríà ń retí lọ́jọ́ 11 oṣù kẹta ọdún 2023, ìyẹn ọjọ́ 3 sásìkò yìí, kò ní í wáyé mọ́. Wọ́n ti sún un síwájú fún ọ̀sẹ̀ kan. Aláròye gbọ́ pé INEC dórí ìpinnu láti sún ètò náà síwájú níbi ìpàdé àkànṣe kan tí àwọn lọ́gàálọ́gàá àjọ náà àtàwọn kọmíṣánná INEC káàkiri àwọn ìpínlẹ̀ 36 tó wà nílẹ̀ wa pẹ̀lú ti Àbújá tilẹ̀kùn mọ́rí ṣe láṣàálẹ̀ Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 8 oṣù kẹta yìí lólú iléeṣẹ́ àjọ ọ̀hún tó wà làbújá. Nǹkan bíi aago 7 alẹ́ nípàdé náà bẹ̀rẹ̀. Alága àjọ INEC, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ló sì ṣalága rẹ̀. Ọ̀kan nínú àwọn kọmíṣánná INEC tí kò fẹ́ kí wọ́n dárúkọ òun sọ fúnwé ìròyìn Punch pé ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 18 oṣù kẹta yìí ní ètò ìdìbò náà yóò wáyé báyìí dípò ọjọ́ 11 tí wọ́n ṣètò rẹ̀ sí tẹ́lẹ̀. Ó ní INEC yóò sì sọ àwọn ohun tó ṣokùnfà àyípadà òjijì yìí di mímọ̀ fáráàlú tí wọ́n bá ti parí ìpàdé náà. Ẹ ó rántí pé gẹ́rẹ́ tí ètò ìdìbò sípò ààrẹ ti wáyé tí wọ́n sì ti kéde èsì ìdìbò náà ní onírúurú awuyewuye ti ń wáyé. Bí àwọn kan sì ṣe ń bẹnu àtẹ́lu INEC fún bí ètò ìdìbò náà ṣe lọ, bẹ́ẹ̀ làwọn míín ń gbóṣùbà fún wọn. Bákan náà làwọn rúkèrúdò ti bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ kan àtàwọn agbègbè kan, léyìí tó mú kí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ọ̀hún kọni lóminú. A ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tí INEC bá ṣe lórí àyípadà yìí wá fún yín bó ṣe ń lọ. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.